Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Lizzy, èèyàn jáde, ó bá yín ṣiṣẹ́, ẹ̀ fún lówó, ó pariwo síta pé ẹ̀ fóun lówó, ẹ wá náà fi set yín up. Gbogbo gbà ló máa ń set yín up. Ẹni Gistlover ló set yín up, Àdótòṣì ló set yín up, àbí tó bá lọ́kàn tí yín, ẹ̀yin mọ̀ pé Gistlover àti Ìyábọ̀ Òjó ni, Àdótòṣì àti Ìyábọ̀ Òjó, gbogbo ẹ̀ lẹ́ ń rí fàásì. Tó bá ti wá bí yín da, tó bá di jẹ́ pé orúkọ yín lọ sọ yín jọ súná, ẹ̀yẹn dárúkọ Ìyábọ̀ Òjó pé ìwọ ọgọ́ ni mò ń bá wí o, ìwọ ló rán àwọn people yìí o, ìwọ ló ń set me up o. Tìdúmọ̀tà náà, ìwọ ló set me up o. Dárúkọ Ìyábọ̀ Òjó, gbogbo ìjà yẹn máa tán lẹ̀. Lizzy, èèyàn jáde, ó bá yín ṣiṣẹ́, ẹ̀ fún lówó, ó pariwo síta pé ẹ̀ fóun lówó, ẹ wá náà fi set yín up. Gbogbo gbà ló máa ń set yín up. Ẹni Gistlover ló set yín up, Àdótòṣì ló set yín up, àbí tó bá lọ́kàn tí yín, ẹ̀yin mọ̀ pé Gistlover àti Ìyábọ̀ Òjó ni, Àdótòṣì àti Ìyábọ̀ Òjó, gbogbo ẹ̀ lẹ́ ń rí fàásì. Tó bá ti wá bí yín da, tó bá di jẹ́ pé orúkọ yín lọ sọ yín jọ súná, ẹ̀yẹn dárúkọ Ìyábọ̀ Òjó pé ìwọ ọgọ́ ni mò ń bá wí o, ìwọ ló rán àwọn people yìí o, ìwọ ló ń set me up o. Tìdúmọ̀tà náà, ìwọ ló set me up o. Dárúkọ Ìyábọ̀ Òjó, gbogbo ìjà yẹn máa tán lẹ̀.